Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Adúpẹ́ kọ́lọ́hún jẹ́ kú gáràjù kò kọjá àfaradà. Gbogbo bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìbò láti ẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ náà. Ṣé tọrọ owó epo, ₦10 náà fi kówó epo, gbogbo àwọn onímọ́tò bá 50 50 naira lé gbogbo ibùsọ̀. Ó dà nípínlẹ̀ Èkó, mi rò pé ibi tó ọ̀nà tó lè san ₦50 wà mọ́ báyìí. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí, ọjọ́rú, ọjọ́ àánú. Àánú Ọlọ́run nífẹ̀ẹ́nikẹ́ni sílẹ̀. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ mi. Èmi àti kejì mi àjọ wà lórí ètò lẹ́nu. Ẹ̀rí bá ṣe mú wa tìfẹ́tìfẹ́ la gbé wa lónìí, àwa sí ní táìmù olólùfẹ́.
Ọláìdé Olúwaṣeun Èwí náà ló ń sọ wípé ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń wo ètò Ká Sálàyé lórí Kaftan TV Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, adúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ̀ ní sí ètò wa àti iléeṣẹ́ yìí. Lágbára Ọlọ́run, Ọlọ́run á nífẹ̀ẹ́ ẹ̀yin náà, kẹ́dẹ̀ tún máa sọ fún èèyàn kan láti sọ fún èèyàn kan láti sọ fún èèyàn kan wípé kí wọ́n máa wo ètò Ká Sálàyé. Ọlọ́run á máa wà pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa pẹ̀lú gbogbo wa. Ọlọ́run má pa náà fẹ́ káríre bára wa ṣe. Eré la fẹ́ fi sọ̀rọ̀ lórí ti oúnjẹ kan tó jẹ́ pé lẹ́yìn ìrẹsì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ló tún tẹ̀lé, búrẹ́dì ni o. Ẹ̀ kí wá ṣe bí irú àwa báyìí, ọmọ bàbá oní búrẹ́dì làwà, àwa ti rí búrẹ́dì fín. Ṣùgbọ́n àwọn kan wà jẹ́ pé wọn kò tiẹ̀ sí nǹkan tó lè ṣe sí i lọ́wọ́ báyìí o. Lọ́wọ́lọ́wọ́, àwọn tó ń ṣe búrẹ́dì fún ìjọba àpapọ̀ ní ọ̀sẹ̀ 2 péré láti wá ìyanjú sí gbogbo ìṣòro tó ń kojú wọn. Kí làwọn ìṣòro tó ń kojú oníbúrẹ́dì náà?
Ìṣòro tó ń kojú oníbúrẹ́dì pọ̀. Wọ́n ní gbogbo àwọn ohun èlò tí àwọn ń lò fi ṣe búrẹ́dì, pàtàkì jùlọ ìyẹ̀fun, fúláwà àti ṣúgà, wọ́n ní méjèèjì yẹn ti wọ́n gan, ó ti gbówó lórí. So then wọ́n ní àwọn dẹ̀ ti ń bẹ ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ìgbà tí ìjọba ti fi òfin de kíkó fúláwà wọlé láti ìdálẹ̀. So gbogbo ẹ̀ ti lọ sókè lálálá. Ó wá yẹ kí ìjọba wá wá nǹkan ṣe sí wheat production ní Nàìjíríà ń bí kó lè rọrùn fáwọn. Ó ní ìjọba òṣìṣẹ́ ní gbogbo yẹn ni àwọn ti pàrọwà síjọba, táwọn ti bẹ̀bẹ̀bẹ̀, ìjọba òṣìṣẹ́ kọ́. Dẹ̀ àwọn tó ń béèrè fún loan, ẹ̀yáwó láti ọ̀dọ̀ ìjọba. Wọ́n dẹ̀ ṣe ìlérí pé wọ́n máa fún wọn, wọ́n máa yá àwọn tó ń ṣe búrẹ́dì lówó kán lè rówó máa fi ṣe búrẹ́dì náà, dẹ̀ kí owó tó máa máa ta fún àwọn ará ìlú kó lè dínkù. Wọ́n ní ṣùgbọ́n dín sí àwọn orí kọ̀ọ̀kan. Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn ni Ọ̀gbẹ́ni Gabriel, ó jẹ́ alága ẹgbẹ́ àwọn tó ń ṣe búrẹ́dì ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ ni. So òun làwọn oníròyìn lọ fọ̀rọ̀ wá lẹ́nu ló wá ń sọ wípé àwọn ti wá fún ìjọba ní ọ̀sẹ̀ 2 péré báyìí láti wá ìyanjú sí gbogbo ìṣòro tó ń kojú àwọn yìí. Gbogbo nǹkan ti lọ sókè rárá pé dẹni owó orí tán tún ń fún àwọn káwọn máa san ó ti pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Then flour tí wọ́n, ṣúgà tí wọ́n, everything tó ń lò ó tí wọ́n, gbogbo preservative, everything tí wọ́n. Then ìjọba ò gbà kí wọ́n máa kó flour wọlé mọ́. Wọn ò dẹ̀ wá nǹkan kan ṣe, wọn ò dẹ̀ wá nǹkan ṣe sí wheat production. So wọ́n á ní pé lẹ́yìn ọ̀sẹ̀ 2 àwọn máa daṣẹ́lẹ̀, kò ní sí búrẹ́dì mọ́ ní ìta.
Èmi fẹ́ sọ fún bàbá wa Gabriel Adéníyì, wọn bàbá oní búrẹ́dì lèmi náà. Ẹ búrẹ́dì tó ń tà ní búrẹ́dì tó ń tà 1,000 sí yẹn, èló mo tiẹ̀ náà fi ń tà tẹ́lẹ̀ náà?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bóyá ₦400.
Tẹ́mi bá tiẹ̀ máa ra búrẹ́dì, èmi ò ń ra búrẹ́dì náà, ọkọ mi ló máa ń rà wálé. So búrẹ́dì 700 tó bá rà fáwọn ọmọdé. Èmi ò like búrẹ́dì, èmi ò mi tí ò bá bíyà mi ò ní choice ni mo lè jẹ́. So irú èmi.
Bàbá tiẹ̀ náà ti ṣe búrẹ́dì.
Bàbá mi ò ṣe búrẹ́dì, sójà ni bàbá mi kó tó kú.
Wọ́n ní òní bakery.
Bàbá mi ò ní bakery, ṣùgbọ́n èmi ò kúndùn búrẹ́dì. Ṣùgbọ́n àwọn ọmọ mi, mo fẹ́ lè ní wọn ò ní jẹ méjì búrẹ́dì ni àwa náwó sórí búrẹ́dì dáadáa.
Báwa ṣe wà láti kékeré, mi ò like, mi fẹ́ràn búrẹ́dì. Bó jẹ́ pàṣẹ iléeṣẹ́ Iléeṣẹ́ búrẹ́dì mẹ́ta bàbá mi ní.
Mi ì kúndùn ẹ̀ rárá. Ẹ̀yin ọmọ bàbá oníbẹ̀rẹ̀ tó ó ti rùn sí yín. Èmi ní bàbá tèmi ò tẹ̀lé, èmi ò like ẹ̀ rárá ni láti rẹ̀ so kí n tó lè jẹ́ àjẹ́ pé bóyá mi ò ní choice oúnjẹ nígbà yẹn.
Èmi ò fẹ́ràn ẹ̀. Èmi gan ò fẹ́ràn búrẹ́dì. Kì í ṣe búrẹ́dì nìkan ni wọ́n fi, tèmi tẹ̀fẹ́ sọ ni pé kì í ṣe búrẹ́dì nìkan ni wọ́n Wọ́n fi ń ṣe kéèkì, wọ́n fi ń ṣe ṣinṣin.
Wọ́n fi flour ṣe.
Wọ́n fi ń ṣe èmi làwọn Sausage, biscuit.
Wọ́n fi ń ṣe biscuit. Bẹ́ẹ̀ ni, kò jẹ́ kí gbogbo ẹ̀ wọ́n náà nìyẹn.
Tó yẹ kó wọ́n náà nìyẹn. Èmi wọ́n sọ fún bàbá Gabriel Adéníyì, gbogbo nǹkan tẹ̀ ń béèrè fún nǹkan tó dáa náà ni, ṣùgbọ́n yẹ kẹ́ mọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ṣé àwọn náà tó máa dáko bẹ́ẹ̀ wọ́n máa gbin wheat? Wọn táwọn èèyàn fojú sí ni kán máa
Ó ní pé Ministry of Agriculture gbégbèsè yẹn.
Wọ́n gbé gbèsè, wọ́n gbé àwọn gbé.
Ó ní wọn ò gbégbèsè lórí wheat production.
Nǹkan tẹ́mi ń gbìyànjú láti sọ, tá a fẹ́ ṣàlàyé fúnra wa, ká ṣàlàyé la pè é. Ẹ̀ ń gbà tí àwọn Ministry of Agriculture ń pè lógo ká gbìn ìrẹsì, ká gbìn gbá, ká gbìn àwọ̀, wọ́n fi àwọn ibìkan lẹ̀, wọn mójútó. Àbí tó bá yẹ pé yẹn náà ni báyìí ń kó fúláwà wọlé náà láti ibì kan, àwọn iléeṣẹ́ tó ń ṣe fúláwà, ibo náà ti rí tó ń gbé jáde ṣúgà, ṣọ́nà náà tó máa pèsè ṣúgà yẹ rí ẹ wọ́n máa daṣẹ́ lẹ̀. Irú èmi àtọ́láìdé sí búrẹ́dì, kéèkì ní àìjẹ àbójẹ kéèkì.
Èmi tí mo máa ń jẹ kéèkì náà bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí èèyàn bá ṣe birthday àbí tí àwọn ọmọ mi bá ṣe birthday, mo máa ń jẹ kéèkì. Ṣùgbọ́n pé búrẹ́dì, tí irú mi bá pọ̀ ní Nàìjíríà, mo sọ́rí o, bẹ́ẹ̀ àwọn ọmọ mi wá nífẹ̀ẹ́ búrẹ́dì tí a máa ń náwó sí búrẹ́dì gan. Àwọn ọmọ mi nífẹ̀ẹ́ búrẹ́dì.
Àwa fẹ́ ra wẹ́bẹ̀.
Ṣùgbọ́n èmi,
A máa ra wẹ́bẹ̀ sí wọn torí àwọn ọmọ àti nítorí àwọn kan tó yẹ pé wọ́n jẹ búrẹ́dì bá wọn lálàáfíà.
Ẹlòmíì ní èdè tí ò bá ti fẹ́ ní ọkọ̀ búrẹ́dì wọ̀ lálàáfíà lóòótọ́.
Mo ti rántí tátà nílé iṣẹ́ wa.
Ọlọ́run ṣàánú wa.
Ìyẹn Precious yóò máa fọ́ kọ báyìí ni.
Ojoojúmọ́ ni nínú studio.
Kò yẹ má jẹ búrẹ́dì, òkú náà yẹ má jẹ búrẹ́dì torí irú àwọn bẹ́ẹ̀ àtàwọn ọmọ wa àti irú àwọn tó wà nílé náà.
Ẹ ṣàánú wa.
Ẹ jèbù rẹ, ẹ ṣàánú wa, àtijọba àtàwọn tó ń ṣe búrẹ́dì o, ẹ dákun torí Ọlọ́run.
Wọ́n bá láwọn òmè búrẹ́dì jẹ ńkọ́, pé kò ń ṣe oúnjẹ ìlú àwọn.
Ọ̀dà náà
kan lọ kọ́ ní jíjẹ, ẹ lọ kọ́ ní jíjẹ.
Kan jẹ tó bá rí, ẹ ṣáà ní sùúrù.
Ẹ ṣàṣàánú wa là ń sọ.
Ẹ jẹ́ ká lè lágbára tó bá padà dé. Ká Ṣàlàyé sí tẹ̀síwájú jàre ní Kaftan TV Yorùbá. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́ àti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn oní búrẹ́dì pé kán dákun, kán ṣàánú wa. Ẹ tá a bá fẹ́ wò ó náà, àfa sọ̀rọ̀ òjò kù lára tí mo dárúkọ pé àwọn àti búrẹ́dì wọn ṣe yà, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Bẹ́ẹ̀ ni oúnjẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ní stúdíò báyìí. Ẹ̀yin láàbí sọ ti àwọn tó ṣe kó ní kálukú ló fẹ́ daṣẹ́ lẹ̀ báyìí. Àwọn olóṣọ pọ̀ fẹ́ daṣẹ́ lẹ̀, wọn ò tí ì daṣẹ́ lẹ̀ dáadáa o. Oníbúrẹ́dì ló fẹ́ daṣẹ́ lẹ̀, ṣùgbọ́n ọ̀yìn sún wá síwájú lẹ́yìn tán já wa ní ṣé gbẹ́rẹ́ pàkọ́ náà.
Wọ́n tí wọ́n ní gbẹ́rẹ́ pàkọ́.
Sọ gbẹ́rẹ́ pàkọ́. Wọ́n ní pé lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ náà ní ti strike, à ń daṣẹ́ lẹ̀, àdaṣẹ́ sílẹ̀. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ Nàìjíríà pinnu láti darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fún ìfẹ̀hónúhàn ìta gbangba tako ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ tá a bá gbàgbé pé láti ọjọ́ 14 oṣù kejì ọdún yìí, ìyẹn ọjọ́ Valentine, òun ni àwọn akẹ́kọ̀ọ́ ti wà, wọ́n ti jókòó ní ASUU ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Mo rántí pé ní kíláàsì tèmi gbà yẹn, àtẹ̀tídáwó pa máa celebrate Valentine kí bí a ti kí lecturer tó wọlé àbí lẹ́yìn lecturer Unilag.
Ẹ̀yin mélòó lè jẹ́ celebrate Valentine?
Wàhálà owó tá a dá gan mi mọ̀ bóyá ó wà lọ́wọ́ àwọn tó jẹ́ representative wa bá ṣe pọ̀ tó.
Lọ́dún tó ń bọ̀ yìí ṣe.
So àwọn tó ṣẹlẹ̀ sí wa, so ládẹ̀ dédé gbọ́ wípé ASUU strike ti bẹ̀rẹ̀, bó ní kálukú dẹ̀ ṣe jókòó sí ilé ẹ̀ ní ọjọ́ yẹn nìyẹn. So láti February 14 ọdún yìí ni àwọn akẹ́kọ̀ọ́ ti wà nílé, ASUU ti bẹ̀rẹ̀ látàrí wípé àwọn olùkọ́ fẹ́ ìgbáyé gbádùn wọn láti ọ̀dọ̀ ìjọba, dẹ̀ wọ́n dẹ̀ fẹ́ kí ètò ẹ̀kọ́, kí ìrọ̀rùn kó dé bá ètò ẹ̀kọ́ lápapọ̀ lórílẹ̀‐èdè yìí. Nísìnyìí ó ti wá wọn bí 156 days báyìí tí àwọn akẹ́kọ̀ọ́ ti jókòó sílé, tabákẹ́ni mọ́ 156 days táwọn akẹ́kọ̀ọ́ ti jókòó sílé. So ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nàìjíríà, ìyẹn Nigeria Labour Congress, ti wá sọ wípé àwọn ṣetán láti gbèjà àwa akẹ́kọ̀ọ́, láti gbèjà wa gbà, wípé láti gbèjà wa jà.
Báwọn yẹn wọn.
Ní wọ́n fẹ́ gbèjà àwa akẹ́kọ̀ọ́ náà ni.
Ẹ̀yin méjèèjì náà.
Wọ́n máa gbèjà gbogbo wa papọ̀ náà ni, àtàwọn olùkọ́ o àti àwa o.
àti
So Wọ́n fẹ́ gbèjà wa pọ̀.
àti olùkọ́ àtàkẹ́kọ̀ọ́.
Wọ́n ní àwọn máa ṣe ìfẹ̀hónúhàn ìta gbangba ọlọ́jọ́ 2, that's 2 days protest. Ìyẹn ló wá jẹ́ kí inú àwọn akẹ́kọ̀ọ́ dùn. So ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì, National Association of University Students, NAUS, Wọ́n ti wá sọ wípé àwọn náà ti ṣetán. Àkọ́kọ́, wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ NLC bí wọ́n ṣe fẹ́ gbégbèsè ìyanṣẹ́lódì, ìfẹ̀hónúhàn ìta gbangba yìí.
Ìfẹ̀hónúhàn.
Wọ́n wá rọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà láti dìde, gbogbo àwọn student union, gbogbo zonal office, àwọn student union pátápátá, gbogbo àwọn SUGs, kí wọ́n dìde láti sọ wípé à ń darapọ̀ mọ́ NLC fún ìfẹ̀hónúhàn ìta gbangba ọlọ́jọ́ 2 láti sọ fún ìjọba wípé ó tó gẹ́, alùbàtà ìdarin. Àwọn akẹ́kọ̀ọ́ ti jókòó, ti ń lọ sí oṣù 5 àbí 6 báyìí nílé, kí wọ́n ṣàánú ayé wa. So wọ́n dẹ̀ ti wá rẹ ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yẹn ni ẹni tó jẹ́ deputy governor, deputy president NANS, so Mohammed Ibrahim. Ó rọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ láti dìde àti gbogbo àwọn tí ó tún nífẹ̀ẹ́ àwọn akẹ́kọ̀ọ́, tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn olùkọ́, Àwọn tó nífẹ̀ẹ́ ètò ẹ̀kọ́, tó nífẹ̀ẹ́ ètò ẹ̀kọ́, àwọn tó jẹ́ wípé bí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Nàìjíríà ṣe rí ò tẹ́ wọn lọ́rùn, ó ní kí wọ́n dìde, kán darapọ̀ láti sọ wípé
Wọ́n nífẹ̀ẹ́ olùkọ́. Solidarity greetings to you Aluta.
bẹ́ẹ̀ ni. Aluta continua Victoria Sata ni o, bẹ́ẹ̀ ni. So kán jọ, kán ṣàánú wa.
Kì í ṣe àwọn nìkan la máa rawọ́ ẹ̀bẹ̀ sí, kì í ṣe gbọ́n tán pé nìkan la máa rawọ́ ẹ̀bẹ̀ sí. Gbogbo àtọ́ bá ń ṣerú ìfẹ̀hónúhàn báyìí, peaceful protest ni wọ́n pè é.
Bẹ́ẹ̀, kódà wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe ti Àbújá náà tó wọ́n jọ kọ́ gbèsè náà.
Peaceful protest. Ó dà pé àwọn agbófinró wa àbí àwọn ẹ̀ṣọ́ aláàbò, peaceful yẹn, wọn ò mọ̀ túmẹ̀ ẹ̀, wọn ò mọ̀ túmẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò sí ní dictionary wọn.
Wọ́n jẹ́ ká gbìyànjú ká ṣàlàyé peaceful protest fún wọn. Bọ́bá tètè pọ́n bá yàn àwọn èèyàn kó lọ mójútó ibi tó ti ń ṣe ìfẹ̀hónúhàn yìí, kán jẹ́ pé wọ́n gbé ìbọn tó ní ọta nínú, ó rọ́bà bullet ẹ̀ tí àti ẹ̀fà ìgbà kankan, àti rọ́bà bullet o, àti omi o, àbí kí ló ń pè tó máa fún omi sí wọn lára?
Pepper spray.
Omi, omi.
Ok, yóò ṣe tear gas, tear gas.
Àfẹ́ Àdẹ̀fẹ́ omi tó máa fún sí wọn lára.
Tear gas.
Peaceful protest òun ni wọ́n pè é. Àwọn afẹlẹ́ sọ fún gbogbo àwọn ọmọ gànfẹ́ wọn lọ léèwé, wọ́n pè ní lọ́ọ̀yà ẹ̀yà, wọ́n pè ní lọ́fà ẹ̀fà, Wọ́n pè ní fọnáfọnṣu, ẹ tún fọná ẹ̀ múṣu dání.
Ẹ̀fà.
Àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tó ní ìfẹ́ sí ìgbẹ̀kọ́ òun ni wọ́n pè.
Kì í ṣe
Kò sẹ́ni tó rán iṣẹ́, kò sẹ́ni tó rán iṣẹ́ lómi inú tó rán lọ léèwé tó lóun ò lọ. Wọn ò rán iṣẹ́, wọn ní kẹ́ ló máa já ṣọ́ọ̀bù, wọn lè ní kẹ́ darapọ̀ mọ́ àwọn, wọn ní ọ̀rẹ́ wọn rán yín bẹ́ẹ̀ o. Àpè ń sí àwọn tá a nífẹ̀ẹ́ sí ìgbẹ̀kọ́ tó ló sú mi, online sú mi, gbogbo àti fúnra dẹ́ tán. Ọlọ́run ṣàánú àwa náà.
Àwọn gànfẹ́ náà má lẹ́lẹ́dàá wọn.
Èmi náà lẹ́lẹ́dàá kọ́. Èyí tá a fẹ́ ṣe yìí, èyí tá a fẹ́ ṣe yóò tọ̀ ni àti ìpè wọ́n sílẹ̀, ìjọ ò tí kàn wọ́n.
Wọ́n máa pè wọ́n létà létà tó bá- Ẹ̀yin agbófinró, ẹ jọ̀ọ́, ẹ má gbófin ṣánlẹ̀.
Àpè ìgbọ́n tá a fẹ́ ṣe Ẹ má gbófin ṣánlẹ̀.
Peaceful protest ni wọ́n pè ó, ìfẹ̀hónúhàn àlàáfíà wọ́ọ́rọ́wọ́ ni wọ́n pè é. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n fi ẹ̀hónú wọn hàn pé nǹkan tí ìjọba àti ASUU ń ṣe kán ṣàánú ayé wa.
Kí akẹ́kọ̀ọ́ kó tẹ̀lé ìfẹ́, kó ti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́yìn tí wọ́n dìde láti ṣe ìrànlọ́wọ́ fún wọn láti lu ìlù sí etí ìjọba pé ó tó gẹ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́.
Lẹ́yìn. Alùbàtà ìdarí. Àti gbogbo àwọn òbí tí wọ́n ń já wọ́nyìn wọ́nyìn no, àwọn òbí tó ń kanra mọ́ àwọn ọmọ wọn tó wà lé, ẹ̀yin náà ẹ dìde.
Àtọkọ tó ń kanra mọ́ ìyàwó ẹ̀ tó ń lọ skul àti ìyàwó tó ń kanra mọ́kọ ẹ̀ tó padà sílé ẹ̀kọ́ ìgbà yìí láàárọ̀, ẹ̀yin náà dìde, àkókò tó, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn tó nípọn. Wọ́n yẹ ká pé mi tó yẹ ká ti pé, ẹ jẹ́ ká yẹn lọ sí kíni ọ̀rọ̀ tí Abba Kyari gan pàápàá. Ọ̀gbẹ́ni kan wà, orúkọ ẹ̀ kan tàn ká ń tàn ká ń tàn ká ni èèyàn ń ṣẹ̀wọ̀n kan ń ṣẹ̀wọ̀n concurrent lọ́wọ́, ó tún gbéṣe ìgbẹ́jọ́ mi. Kí ni kan tí wọ́n pè é?
Ṣé òun ló ń ṣẹ̀wọ̀n concurrent?
Wọ́n ní ìgbẹ́jọ́ Abba Kyari lórí gbígbé egbògi olóró ó ti bẹ̀rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe òun ló ń jẹ́jọ́ concurrent. Ó dàbí wọ́n kàn ṣe fipamọ́ sí Kùjé prison. Bẹ́ẹ̀ mi orí náà fipamọ́ sí Kùjé prison ni ò tí ì yé mi.
Kò jẹ́ concurrent. Ó wà lára
Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí kì í ṣe, bẹ́ẹ̀ ni aṣọ lórí ètò, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí kì í ṣe ọlọ́pàá, àwọn méjì ni wọ́n ṣe
concurrent lọ́wọ́ báyìí. Àwọn náà la fi pé ń concurrent.
Wọ́n concurrent lọ́wọ́ báyìí. Níbi wọ́n ti concurrent náà lọ́ọ́ ti lọ fìbọn já Kùjé prison.
Ẹ̀wọ̀n sá lọ, ẹ̀wọ̀n lórúkọ.
Wọ́n kàn fẹsẹ̀ fẹ́ ni.
Wọ́n ló sá lu ẹ̀mí, wọ́n sá fẹ̀mí, wọ́n sá sálà.
Ní báyìí, tẹ́ bá gbàgbé pé bí ọ̀sẹ̀ 4, 2 àbí 3 kan lásán lórí ètò yìí wípé ní ọjọ́ 19 àti ọjọ́ 17, ọjọ́ 18 pé wọ́n máa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ Abba Kyari lórí ti egbòogi olóró Tí wọ́n lọ́mọ lẹ́sẹ̀ ní báyìí.
Wọ́n lọ́mọ lẹ́sẹ̀.
Tí wọ́n lọ́mọ lọ́rùn tán lọ́mọ lẹ́sẹ̀. Àwa ò sí níbẹ̀, wá kọ́ la arrest ẹ̀ kọ́ máa sọ pé gẹ́gẹ́ bí ntọ́, gẹ́gẹ́ bí n tí ìròyìn gbé jáde, kọ́ máa ní lórí ètò Ká Ṣàlàyé ni wọ́n ti sọ wípé Abba Kyari ló gbé, gẹ́gẹ́ bí n tí ìròyìn sọ.
À sí níbẹ̀, gẹ́gẹ́ bí tán sọ.
Ilé ẹjọ́ rẹ̀ tí ìdálẹ́jọ́ ẹ̀hẹ́n, so suspect ni until tí wọ́n bá ti convict.
Afurasí.
Afurasí ṣe.
Ẹ̀rín dẹ̀ máa dùn wọ́n.
So Wọ́n wá sọ wípé wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ẹ̀ báyìí ní ọjọ́ Ajé. Wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ẹ̀ pẹ̀lú ó ṣojú mi kòró kan, witness kan.
Witness kan nípa Ẹlẹ́rìí kan nípa àyẹ̀wò tó ṣe.
Ẹlẹ́rìí kan. Ẹlẹ́rìí kan nípa àyẹ̀wò. So ẹlẹ́rìí yẹn, arábìnrin Patricia Fọlábí, òun ni commander of the Department of Narcotics Forensic Unit. Òun ló sọ wípé ní February 7 ọdún yìí ni wọ́n gbé nǹkan kan wá tó jẹ́ lúbúlúbú white nínú nylon tó so tó ń ṣàṣe àyẹ̀wò ẹ̀ kíní kan tó lè ṣàyẹ̀wò ẹ̀ ló ṣàwárí wípé cocaine ni. Láti bẹ̀rẹ̀ yẹn náà dẹ̀ ni ìgbà tó wá di ọjọ́ 14 oṣù yìí, ìyẹn oṣù kejì yẹn, ọjọ́ tí ASUU bẹ̀rẹ̀ strike wọn, ìjọ yẹn ni wọ́n declare Abba Kyari wanted, that's Deputy Commissioner of Police Abba Kyari. Wọ́n declare wanted pé ó lẹ́jọ́ jẹ́ lórí ti egbògi olóró cocaine tí wọ́n lọ́ mọ́ lẹ́sẹ̀. So látìgbà yẹn wọ́n ti wá fi sínú àtìmọ́lé. Wọ́n dẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ gbẹ́jọ́ ẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti ṣe ìgbẹ́jọ́ àwọn méjì kan lẹ́yìn. Tábà wá gbé pé ọlọ́pàá márùn-ún náà ni wọ́n jẹ́jọ́, then àwọn ẹni yẹn civilian méjì. So àwọn civilian méjì yẹn ni wọ́n ti dá ẹjọ́ wọn ọdún 6 tó ń sọ di concurrent 2 2 2 2 years, ọdún 2.
Ara wọn náà yọ iṣẹ́ pọ̀ náà ni.
So nísìnyìí wọ́n ti wá bẹ̀rẹ̀ ti Abba Kyari pẹ̀lú ẹlẹ́rìí kan tó sọ lóòótọ́ lóòótọ́ wípé cocaine ló wà nínú nylon yẹn.
Wọ́n ti dé fẹ́ sọ pé bóyá kí Abba Kyari kó tó parí ìgbẹ́jọ́ Abba Kyari, ó ti ń ṣẹ̀wọ̀n, torí bọ́n ṣe dá tàwọn yòókù náà ṣe máa dá ni mo ṣe ń pín concurrent.
Ọjọ́ tí wọ́n ẹ̀rọ kọ́ ẹ̀yà àwọn yẹn, wọ́n ní láti ọjọ́ tó wọ́n ti arrest wọn.
Arrest wọn.
So láti on the 14 wọ́n ti arrest eléyìí náà ní bóyá pààyàn náà ti máa bẹ̀rẹ̀.
Wọ́n náà sọ pé concurrent.
So Federal High Court Abuja, níwájú Justice Emeka Nwite ni wọ́n gbé lọ. So NDLEA, ìyẹn àjọ tó ń rí sí gbígbé àti lílo egbògi olóró, àwọn ni wọ́n wá bẹ̀rẹ̀ case yẹn báyìí pé ó yá, ẹ jẹ́ kẹjọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ní pẹrẹu.
Ọlọ́run á ṣàánú wa
Concurrent náà ni. Wọ́n ti yé yín bẹ́ẹ̀.
Ẹ ṣáà ń tẹ̀lé mọ́ concurrent yìí.
Ẹ jẹ́ ká lè lágbára tó bá padà dé. Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ ó Ká Ṣàlàyé, ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá a bọ̀. Wọ́n ní Nigeria we aid, in solidarity we stand. Hey, níbo la ti wá ní solidarity wa ti wá dúró papọ̀ báyìí? Nítọ̀rọ̀ ẹ̀kọ́, nítọ̀rọ̀ ẹ̀yìn okòwò, nítọ̀rọ̀ tí kéne epo rọ̀bì àti ẹ̀sọ́ débẹ̀ láàárọ̀ yìí ni. Ó dáa náà ní ti gbogbo ẹ̀, ibo la ti stand in solidarity? Ẹlẹ́yàmẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí la dúró. Nítọ̀rọ̀ kéne again, ní ti ọ̀rọ̀ ààbò, ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Imo, láàárín elédè kan náà ló ti ṣẹlẹ̀. Èwo náà wọ́n dé o, èwo náà fi tó wa létí ń bẹ̀. Wọ́n ní pé ní ọjọ́ Sunday yìí, àwọn ọ̀dọ́, ọjọ́ Monday, ọjọ́ Ajé, ẹ̀dá kan mọ́ bínú, wọ́n ní àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Imo ń fẹ̀hónú hàn lórí bí àwọn kan ṣe ṣekú pa ọ̀dọ́ méje tó ń bọ̀ láti ibi ìyàwó ní ìpínlẹ̀ Imo. Èdè kan náà ni wọ́n sọ.
Ebube Agu Security Outfit, òun ni àwọn tí wọ́n sọ wípé wọ́n ṣekú pa àwọn ọ̀dọ́ méje yìí. Gẹ́gẹ́ bí n tí ròyìn sọ, ìkan nínú àwọn ọ̀dọ́ náà ló ń ṣe ìyàwó.
Ìyàwó, engagement.
So gbogbo wọn ṣáà lọ, traditional Wedding ló ń ṣe.
Mọ́mí wọn, wedding.
So gbogbo wọn ṣáà lọ pé ọ̀rẹ́ wa ló ń ṣe ìgbéyàwó, ẹja lọ. Pàtí gbogbo wọn ń bọ̀ lálẹ́, wọ́n ní bí aago 7 alẹ́ ni wọ́n ṣera wọn dé. Ṣé aago 7 alẹ́ àbí aago 1, aago 11 alẹ́ ni wọ́n ṣíra wọn dé. Lórí ọ̀kadà ni wọ́n ti ń bọ̀ ní àwọn Ebube Agu rí wọn ni wọ́n sọ wípé wọn ti ẹ̀ béèrè ìbéèrè kankan lọ́wọ́ wọn, wọ́n kọ̀ dáná, wọ́n ṣíná bolẹ̀. Ẹlẹ́mìí gbà nínú méje nínú wọn. Àwọn méjì kan wọ́n wà faragbọ́ta, wọ́n wà ní ilé ìwòsàn. Wọ́n ní àwọn márùn-ún wọ́n sì ń wá wọn di bá a ṣe ń sọ yìí. Àwọn ọmọ ìyá mẹ́ta ló wà ń bẹ̀.
Ló wà nù.
Ìkan kú, ìkan wọn ò rí, so ìkan ló lọ jábọ̀, ìkan ló escape ṣá. So náà àwọn ọmọ ìyá mẹ́ta tó wà ń bẹ̀, Ifesinachi ní sọ́ni mọ́. So àwọn ọ̀dọ́ wá jáde, ó dẹ̀ ṣẹlẹ̀ Ní Ọ̀rù.
Ọjọ́ Sunday.
Bẹ́ẹ̀ ni, ní Ọ̀túlù community ní Ọ̀rù East Local Government, Awowoma, ní ìpínlẹ̀ Imo ló ti ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday. So àwọn ọ̀dọ́ wá jáde. Ẹni tó jẹ́ olórí Awowoma yẹn gan, Agbọ̀.
Àwo màmá.
Awomama Agbọ̀ yẹn náà máa yẹn jáde, ó sọ̀rọ̀ wípé wọ́n ṣekú pa àwọn ọ̀dọ́ àwọn nípakúpa, àwọn náà ti fi tó àwọn ọlọ́pàá létí. Then àwọn ọ̀dọ́ náà ti wá jáde, wọ́n ti wá ń fi ẹ̀hónú hàn pé bí wọ́n ṣe ṣekú pa wọ́n kò tọ̀nà. Wọ́n ní wọn ò kí ń ṣe olè, wọn ò kí ń ṣe amúrọ̀bà, wọn ń gba ṣàgbésùmọ̀mí, pé wọ́n ń bọ̀ láti ibi wedding ìkan lára wọn ni wọ́n ti ṣekú pa wọ́n. Then wọ́n sọ pé àwọn márùn kan ṣì wà ní àkólú àwọn bèbè yẹn tí wọn ò tí ì rí wọn dẹ̀ mọ́ ibi tí wọ́n gbé wọn lọ dì sí. Then àwọn méjì wà ní inú hospital.
Ó dàbí ìròyìn tó ń tẹ̀ wá lọ kó tó nípa bọ́ sórí afẹ́fẹ́. Ó dàbí pọ́n ní àwọn márùn-ún yẹn, wọ́n ti rí wọn.
Báyìí.
Kó tó bá àti ìfìdí ẹ̀ wọ́n kàn ní pé àwọn máa fi tó wa létí síwájú sí i yẹ ká tó bọ́ sórí afẹ́fẹ́ ni.
Àti ìfìdí ẹ̀ múlẹ̀.
Ó dàbí pé yẹn wọlé ní yàjó yàjó. Tábà ní kàwó náà tó ṣẹlẹ̀, ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́. Òun náà la máa sọ nígbà tá a bá bọ́ sí ọ̀rọ̀ ti àkórí lónìí lórí ètò Ká Sálàyé. Ká má tẹnu mọ́ jù, ká má ṣàtótónu jù ní abala ìta wà yìí. Eléyìí la máa fi lọ sí ti ọ̀rọ̀ ẹni ṣe rẹ́lòmíì gan, wọn tẹ́lòmíì fi gbajúgbajà gan, ó máa ń yà mí lẹ́nu. Tó bá jẹ́ pé báwọn èèyàn ṣe wọ́n ṣe ń polongo àwọn èèyàn, ó jọ́nà tó dáa ni ìbá dáa. Ẹni tẹ́ fẹ́ polongo ẹ̀ yìí, báwo ló ṣe múra, báwo ló ṣe ń sọ̀rọ̀, báwo ní ṣe sí ẹ̀ ṣe rí? Eléyìí la fẹ́ fi sọ̀rọ̀ nípa kíni ọ̀rọ̀ tí balógun ikọ̀ ọlọ́pàá tó sọ jáde nípa ọmọkùnrin kan tó ń pè ní Portable. Ó ní ẹ béèrè, ẹ béèrè ẹjọ́ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn tó ti ẹnu ìlú mọ̀ọ́ká ọlọ́pàá ní ìlú mọ̀ọ́ká olórin. Ṣé ìlú mọ̀ọ́ká náà ló máa pè bí Yorùbá máa ṣàpèjúwe ní ìlú mọ̀ọ́ká? Ó ní kán béèrè, kán ṣèwádìí lórí àwọn ọ̀rọ̀ tó sọ jáde.
Normal normal, kí n lo slang àwọn youth lóde, normal normal, Portable ò Portable kò dé normal. Ó máa ń sọ̀rọ̀ jù. Èmi ò sí lára bí àtọ́rí mi tẹ̀ láìkí gbogbo àwọn orin jákujàku báyẹn. Mi ọ̀dọ́ ni mí o, bẹ́ẹ̀ ọ̀dọ́ tèmi kò ń ṣe ọ̀dọ́ tán bí ní sọ́dọ̀ ìpá àwọn ọ̀dọ́ tí wọ́n bí ní ìsinyìí. Ọ̀dọ́ tèmi ti ń close to 40.
Àwọn ọ̀dọ́ àgbàyà kan gan wà.
Àwọn ọ̀dọ́ tó tọ́ ni ṣá.
36, 30, 50, 30 lọ 50, 55.
Tí wọ́n gbádùn.
Tó ń gbádùn.
Tí wọ́n pé ibi tẹ́ bá ti rí tẹ́ máa ti ń kọrin yẹn báyìí, wọ́n máa fò lálá ni.
Wọ́n máa fò ní.
Orin yẹn ò move me a bit. Òun dẹ̀ ló sọ ẹni yìí di gbajúgbajà, tó sọ dolówó. Ọmọ ọ̀tá ni. Ṣe ní stage yìí, a nídàá ti pẹ́pẹ́ ọ̀rọ̀ sọ.
Ká má fi ẹnu sí kọ̀rọ̀ ẹ̀kẹ́ sọ.
Ìṣesí
Ká sọ ká sọ nísàn.
ìṣesí ẹ̀ Tẹ́ bá rí picture ẹ̀ gan, tẹ́ bá rí bó ṣe rí, tẹ́ bá dẹ̀ rí ọ̀rọ̀ tó máa ń jáde, he is always in the news. Portable is always in the news. Àbíbo Òkìkíọlá lórúkọ ẹ̀. He is always, ọ̀rọ̀ ẹ̀ máa ń jáde ní news back to back ní social media.
Kí ni tó ṣe ń gbé?
So òun ni rave of the moment, òun ló ń trend lọ́wọ́ báyìí nínú artist. So ó dàbí ó ní nǹkan tí mo ibì kan tí mo rí tán sọ pé Portable, a blessing and a curse to the Nigerian music industry, a blessing and a curse to the Nigerian music industry. Normal normal, tẹ bá rí, ó máa ń sọ̀rọ̀ jọ, máa ń jábọ̀. Ìgbà tí wọ́n sọ pé wọ́n fóun lówó pé kóun support kínní
PDP.
APC, APC, tẹ bá bó ṣe ń jábọ̀.
Ọ̀nà fún lọ́kọ̀ ń bú Tinubu.
Ìgbà tó kóun tó wá ẹ̀ ń tọ́ bá dẹ̀ ní kíyàn ṣe nǹkan, yẹn máa ṣe, yẹn gbọ́dọ̀ ṣe tọkàntọkàn. Now níjọ́ campaign,
Ó tún ti bọ́ sí abàkẹ́.
Níbi campaign, tẹ bá rí bó ṣe rí, ó gbé ṣòkòtò tí bẹ̀bẹ̀ rẹ̀ dì, kó wọṣọ, ó kàn gbé cross bag ni.
Àwọn kan dẹ̀ ń tẹ̀lé.
Ọ̀rọ̀ tó ń sọ gan, ó ń sọ pé ẹni tó bá lówó, ẹni tó máa fún yín lówó ní kẹ́ ẹ dìbò fún o, ibi tó bá rí jáde ní kẹ́ ẹ dìbò fún. Kéèyàn máa sọ yẹn jẹ́ pé ó tún ń ròbà àwọn politician yẹn. Àwọn bọ́sà máa sọ wípé no vote buying, no kíní kan.
Ṣé bọ́ọ̀ náà lọ pè é?
Wọ́n sanwó fún ní mẹ́.
Ṣé bọ́ọ̀ kan ló lọ pè é?
Ó ní ẹ ibi tó bá ti fún yín, máa fún yín lówó ní kẹ́ ẹ tẹ̀lé, ẹni máa sanwó ní kẹ́ ẹ tẹ̀lé o. Ẹni tí wọ́n lọ sanwó, àwọn olóṣèlú wa sanwó fún pé kó campaign fún àwọn wẹ̀ yẹn tiẹ̀ kọ́ lọ́rọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí ni wípé níbi tó ti lára àwọn normal normal jábọ́ tó máa ń jábọ́, òun ni ló ti jábọ́.
Ó ti sọ̀rọ̀
Kì í ṣe pé ó jábọ́ gan báyìí, ó rè lulẹ̀ ní.
Ó jábọ́ náà rẹ̀ lulẹ̀ ní, ó fọ́, ó fọ́ ká.
Ó lulẹ̀, ó lulẹ̀ ní báyìí. So ó ní òun lòun ṣe ìdásílẹ̀, kì í tẹ̀ ṣe pé ó ní Founder fún 1 Million Boys in Ìkòròdú.
Ìdásílẹ̀ àti àtìlẹ́yìn. Àti méjì ni.
Ọ̀rọ̀ 1 Million Boys Bẹ́ẹ̀ ni, méjì ni, tó lè jẹ́ ẹgbẹ́ òkùnkùn.
Ẹgbẹ́ òkùnkùn.
Ó dẹ̀ ti pẹ́ tí àwọn ọlọ́pàá ti ń wá ẹni tó dá 1 million boys sílẹ̀, torí wọ́n sọ pé àwọn 1 million boys yẹn, àwọn ni wọ́n máa ń jalè ní Ìkòròdú tó máa ń da àwọn olùgbé bẹ̀ láàmú.
Tó ti ń wá bẹ́ẹ̀ ni.
Náà tóun ti wá jáde, tóun ti wá sọ wípé òun lòun ṣe ìdásílẹ̀ àti olùgbọ̀wọ́ ẹ̀, ó ní kán lọ béèrè lọ́wọ́, ó tiẹ̀ dárúkọ èèyàn kan tó ní kán lọ béèrè, kán lọ wádìí òun pé òun lòun dẹ̀. Later later, bèrè pé later later ńgbà tí Bẹ́ẹ̀ ni, nígbà tí balógun ikọ̀ ọlọ́pàá, bàbá Alikali bàbá, tó sọ wípé kí wọ́n wádìí ẹ̀, kan lọ gbé, ó order commissioner of police ní ìpínlẹ̀ Èkó.
Ó ti lóun sọ bẹ́ẹ̀ mọ́. Usman Baba. Ẹ lọ gbé Kò wá rẹ́jọ kò rọ́gbọ́n dá sí wọ́n gbé.
Ó wá ní ó tún wá padà sí jáde wípé àwọn 1 million fans lòun ń sọ o, òun ò sọ pé 1 million boys.
Ah, irọ́ ni. Àfaramọ́. Àfaramọ́.
Wọ́n sọ pé ọlọ́rọ̀ kan ṣá, wọ́n ti ní kí wọ́n arrest ẹ̀, wọ́n lè ṣe wọ́n bẹ̀rẹ̀ wádìí lórí ẹ̀.
Ọmọ kó lọ sí tọ́lẹ̀ bóyá tí ó máa gbé ọmọ tí tó ṣe bí òwe ẹ̀yìn ara lé òwe tá a fẹ́ pa ẹ̀. Ẹ̀mọ́ tí n bá ṣàlàyé òwe gan, ẹ̀ mọ̀ bí tí mò ń bọ̀rọ̀ lọ. Wọ́n lówó tọmọ kékeré bá ní ẹ̀ka ló máa kọ́ oúnjẹ, kì í ṣe gbogbo ọmọ kékeré o. Ọmọkùnrin yìí, owó tó kọ́kọ́ ní kò bá kò rò pọ́n lè bára o nírú ipò tó wà yẹn. Àkàrà tó wá fi ń jẹ ni pé kò mọ sọ̀sọ̀kùsọ̀.
Ó máa ń jábọ́ anyhow ni.
Bó ṣe wá sọ̀sọ̀kùsọ̀, kò mọ̀ pé ẹ wọ́n máa sọ kinní kan pé èèyàn lè gbé ẹ dókè, iṣẹ́ owó ẹ lè gbé ẹ dókè, àbí?
Ìdààmú.
Ṣùgbọ́n ìwà ẹ ń ló máa dẹ dúró ń bẹ̀.
Ìdààmú ìdààmú music industry.
Ìwà ẹ ló máa gbé ẹ dúró ń bẹ̀. Kí ló mú tó fi di pé ó ń ṣe bákan lọ́sẹ̀ pé òun ló ń dá àwọn 1 million kìíní kan lẹ̀, òun là curtis lẹ̀ kán lọ bẹ̀ lọ? Kí nǹkan tó rò débẹ̀?
Tó rò débẹ̀.
Inú ẹ̀ ti dùn jù pé òun ló gba owó báyìí, wọ́n fún òun ẹgbẹ́ òṣèlú báyìí fún òun lówó, ẹgbẹ́ òṣèlú báyìí fún òun lówó, òun mọ gómìnà, àwọn gómìnà tó mọ̀.
Gan.
Ṣé báwo ló ṣe mọ̀ gómìnà? Wo ló gbé débẹ̀? Ṣé gómìnà ló pè é pé gbà kó wá máa kọrin bú mi àbí kó máa kọrin bú lágbẹ́? Ṣé gómìnà ni àbáwọn tó àwọn èèyàn bíi tiẹ̀ tó bá gómìnà ṣiṣẹ́? Gbéyàn tó pè náà nìyẹn, a lè sọ àtọ́n sọ ẹ̀ pé gbé òṣèlú ìlú wa ògiri wa ni.
Bẹ́ẹ̀ ni, ògiri wa ni.
Kò dẹ̀ sí bára ẹ̀dà sọ̀rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú, bára ẹ̀ wá ń bí ni. Bóyá tó fà á náà nìyẹn. Bá bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ń sìn, ó lè náà ní káàdì APC, ó ní káàdì PDP, òun ní ti SDP, òun ní ti AA, òun ní ti DD, òun ní ti gbogbo ẹgbẹ́ òṣèlú lọ́wọ́.
Ó lè jẹ́ card carrying member.
Tẹ̀bá máa wádìí, lè mọ́ ní voters card bó ṣe wà. Wọ́n sì pèrè àwọn youth ẹ́ kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè ni.
Àwọn mọ̀tá náà ní aṣojú nínú music industry, sọ ẹ kú oríire.
Àwọn ni ẹ kú oríire, ẹ kú oríire.
Ẹ kú oríire.
Aṣojú ìkan lára àwọn aṣojú yín òun lélẹ̀ ẹ ó tẹ̀ tí wá ṣe, ó ti ṣe eré kété àbúrò yẹn ń pè ó ti lulẹ̀.
Ó ti sọ̀rọ̀, ó ti lulẹ̀ báyìí.
Ẹ Ọlọ́run bá lódùmarè á bá gbé dìde. Ṣùgbọ́n ní tán sọ yìí kò sí pé ó fẹ́ yí padà, ìwọ ló sọ wàá mú wa débà.
Ìwọ tí o bá mọ̀ pé orí lè gbé ẹ dépò ọ̀la, tí orí bá wá ṣe lórí tó bá gbé ẹ dépò ọ̀la, mọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀.
Lọ kọ́ ìwà wù, lọ kọ́ bọ́n ṣe ń ṣe lọ kọ́ bọ́n ṣe ń múra.
Bẹ́ẹ̀ ni, ìwà ìwà ìwà. Ó máa ń sack àwọn manager anyhow ni, manager méjì láàrin ọdún kan, ó máa ń sack wọn anyhow ni.
Ṣé ọ̀nà kan lọ́rọ̀ tí tán yìnbọn fún yàn ní ilé?
Ṣe mọ̀ pé time kan wà ní Ogun State tó sọ pé kán lọ na DJ Chicken tó ti jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀, táwọn Ogun State police tí wọ́n declare wọ́n tẹ̀ nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, gbogbo àdúrà tó ń gbà náà ni gbogbo tó ṣe báṣubàṣu, àdúrà tó ń gbà òun náà ló ń bọ̀ díẹ̀ díẹ̀ yìí.
Ẹ wò, so
Ọlọ́run jẹ́ kó ọmọ wá ṣìwà wò, ọmọ wo ò ní ṣìṣe, àwa náà ò ní ṣìṣe, àní fi ọ̀rọ̀ sọ.
àmín.
Torí gbogbo nǹkan tó ń sọ yìí, alára àwọn tó máa ń wo Ká Sálàyé tó bá pè ń gbà míì, wọ́n máa ń gbóríyìn tó tọ́, wọ́n máa ń gbóríyìn. Wọ́n wá tún ní pé bóyá àwọn orin tó ń play, tó máa ń play nílé iṣẹ́ wa, tó bá lè àwọn orin kan tí ò mẹ́kọ̀ọ́ dání, àmọ́ wá ní NBC nìkan lọ bá sọ̀rọ̀ pé iléeṣẹ́ wa tí NBC bá ti bu ọwọ́ lu orin wípé ó yẹ láwùjọ, a lẹ́tọ̀ọ́ láti sọ yìí pé kán má gbé wa sí ọ̀dọ̀ wa.
Bẹ́ẹ̀ ni.
Ilé àwọn NBC, àwọn tó ń rí sí àwọn nǹkan tó ń lọ sórí afẹ́fẹ́, òun ni kí wọ́n kàn sí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé àwọn nǹkan míì tó ń ṣe, adúpẹ́ púpọ̀. Ẹ jẹ́ nǹkan báyìí pé adúpẹ́ púpọ̀, ìfẹ́ tẹ́ ní sí wa lè fi pé àkíyèsí wa sí, adúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n àwọn nǹkan tí ẹ̀ ń béèrè lọ́wọ́ wa, NBC ló yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀. Torí tá a bá tún ṣe bá NBC sọ pé ká ṣe, ó ṣeé ṣe kán tó gbé wa lọ ilé ẹjọ́ ẹ̀pá náà lọ́gàá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká lè ní agbára tá a bá padà dé, ọ̀rọ̀ nípa ààbò òun láyé máa tẹ̀síwájú ibi tá a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbé kúrò ń bẹ̀ ọ́, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú ìfẹ́ tẹ́ ní sí wa. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n fi hàn lójú amóhùnmáwòrán yín. Nǹkan tẹ́ ẹ bá fẹ́ bá wa sọ, Tẹ́ bá lérò lórí àwọn nǹkan tá a sọ, ẹ kàn sí wa. A dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ́ ní sí wa, àtẹ̀yin tẹ́ ń pè, àtẹ̀yin tẹ́ ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ ká tó lọ sí ìdánidúró ráńpẹ́, mo ní tá a bá máa padà dé, ọ̀rọ̀ lórí ààbò náà la máa sọ̀rọ̀ lé lórí. A ní ẹ̀ṣọ́ aláàbò ti ta tó ta agbègbè, ok, ẹ̀ṣọ́ aláàbò ti ti agbègbè ìlà oòrùn tó pè ní Ebube Agu, ègbè wọ́n yìnbọn pa àwọn tó ń ti ibi ìgbéyàwó bọ̀. Ọ̀rọ̀ yìí ti wà lórí afẹ́fẹ́ láti bí ọjọ́ Monday. Ó ti wà lórí afẹ́fẹ́, bó ṣe jẹ́ pé ọjọ́ Sunday, òpin ọ̀sẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ṣùgbọ́n ibi tá a fẹ́ wò báyìí, ibi tí mo fẹ́ ká gbà ká fi wò ó ní pé a ní bá wọn ròde àlọ́sọ̀run.
Àmì àrèmábọ̀.
Àrèmábọ̀. Agbègbè ìyàwó ni wọ́n lọ tó ń bọ̀, tó fi di pé àwọn bíi méje ó pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ibi náà. Wọ́n sì ń wá márùn àti sọ díẹ̀ nínú ẹ̀ lábala yẹn. Ṣùgbọ́n ibi tá a fẹ́ fi wò báyìí ni pé ọ̀rọ̀ pé wọ́n ń pa àwọn èèyàn, ìjọba ò ṣèwádìí tó tọ́. Tó bá dẹ̀ tún ṣèwádìí, àkímọ̀bi tí ìwádìí tó forí sọlẹ̀ sí, tó fẹnu sọlẹ̀ sí.
Sọ̀rọ̀ sí.
Àwọn tí a jèrè ìwà yìí tó bá símọ́ lórí, bóyá ẹ jẹ̀bi o àbẹ́ ẹ jẹ̀bi o, àkígbọ̀n kankan nípa ẹ̀. Mo fẹ́ ká fi bẹ́ẹ̀ yẹn wò ó, torí tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń sìn, ara nǹkan báyìí ló bẹ̀rẹ̀ ICC, èyí tán àwọn tó ń di terrorist sí kinní sìn nígbà ọ̀rọ̀ Gaddafi gbọ́ná pé Libya Gulf War, àwọn tó ń kó tán tì mẹ́wọ̀n tí wọ́n pé wọ́n ṣe wọ́n báṣubàṣu. Nígbà tó dẹ̀ máa ṣe tán bọ́ta náà bá gbébọn. Irú àwọn ọmọ tí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, ọmọ ìyá mẹ́ta.
Bẹ́ẹ̀, ọmọ ìyá mẹ́ta wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Àtàwọn míì. Ọjọ́ ajé làwọn ọ̀dọ́ bọ́ síta tán fẹ̀hónú hàn pé ah kínní Ó ti pọ̀ jù.
ó ti pọ̀ jù.
Tí ìgbẹ́jọ́ tó tó tí ò bá bọ́ síta lórí ẹ̀, tá à bá fojú àwọn tó ń ṣiṣẹ́ ibi hàn dáadáa, tó gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́, àwọn náà tún ti sọ yìí pé àwọn táwọn yìnbọn lù, àwọn oníṣẹ́ láabi ni. Kí ni nǹkan tá a bá fẹ́ wò síra wọn sìn, tí àwọn bá wọ́n ti ń takora wọn báyìí sìn, ọlọ́pàá ló wà láàrin ọ̀nà àti fi ìdí òtítọ́ hàn àti wọn yẹn fẹ́ ṣe báyìí sìn.
Ọ̀nà àti fi ìdí òtítọ́ hàn náà ni wípé kí wọ́n ṣe ìwádìí tó tọ́ lórí ẹ̀. Ìròyìn gbé jáde wípé àwọn pípé yìí ń bọ̀ láti wedding, àwọn ọ̀dọ́ ni, ìkan lára wọn ń ṣe ìgbéyàwó ní Ọ̀lú local government. So wọ́n dẹ̀ lọ síbẹ̀, wọ́n wá ń bọ̀. Àkọ́kọ́, yẹ kí a mọ̀ wípé ní side àwọn Ìgbò, ọ̀kadà gangan ni the main thing tó máa fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. In fact, ọ̀kadà wà lára ẹrù ìyàwó tí ìdílé ọkọ máa ń gbà.
Tí ìdílé ìyàwó máa ń
tí ìdílé ìyàwó máa ń gbà lọ́wọ́ ọkọ. Ó máa ra ọ̀kadà fún ìyá ìyàwó. Àwọn obìnrin ń gùn, àwọn ọkùnrin ń gùn. So ilé tèmi ń gbé, Ìgbò ní landlord wa. Ọmọ tó bá lọ sílùú wọn, tó bá dán, máa ń sọ wípé ọ̀kadà làwọn máa ń gùn lọ sóko, pé àtọmọdé àtàgbà, ọ̀kadà ló common jù mbẹ̀.
Ọ̀kadà àti kẹ̀kẹ́.
Ọ̀kadà àti kẹ̀kẹ́ ló common jù mbẹ̀. Now, àwọn people wa lọ sí bóyá ibi ìgbéyàwó ní nílùú òdì kejì wọn. So wọ́n wá ń padà bọ̀ lórí ọ̀kadà. Àwọn Ebube Agu, wọ́n yìn wọ́n bọ̀n, wọ́n ní bóyá oníṣẹ́ ńlá àbí ni wọ́n àbí nǹkan kan. Ipa méjì ló pín sí. Àkọ́kọ́, ní ìpínlẹ̀ Ìgbò, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀kadà ni wọ́n máa ń sábà lò. Kí àwọn Ebube Agu kó tó ta wọ́n níbọn, ó yẹ kí wọ́n dá wọn dúró, kán consider ìmúra wọn. Àwọn tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́, bí rèé ti sọ wípé ibi ìyàwó ló ti ń bọ̀, ó máa ní bó ṣe máa wedding, ó máa ní bó ṣe máa múra. Kán wo ìmúra wọn. Tó bá wo ìmúra wọn, wọ́n lè search wọn. Àwọn Ebube Agu yìí pọ̀, oníkálukú wọn lè search àwọn bíbí. Ẹ dá ọ̀kadà wọn dúró bó ṣe pọ̀ tó, ẹ search wọn ní ẹyọ kọ̀ọ̀kan, ṣé wọ́n gbé ohun ìjà olóró dání? Considering the fact pé 11 p.m. alẹ́ ni wọ́n ń bọ̀. Ẹ wo ara wọn, ẹ wò múra wọn, ẹ wò tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ wọ́n ká ohun ìjà olóró mọ́ wọn lára.
Ìròyìn kò fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n yẹ̀ wọ́n wò.
Ìròyìn Wọ́n yẹ̀ wọ́n kàn ní
wọ́n ṣínà bóyá rí wọ́n ṣínà
wọ́n kàn ṣìnà bolẹ̀ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni pé ìròyìn ẹ̀ bí abáwọn bíbí yẹn wọ́n ń bọ̀ láti wedding lóòótọ́, wọ́n múra dáadáa, wọ́n ṣe, wọ́n dẹ̀ wá mọ̀ọ́mọ̀ ṣìnà bolẹ̀ bọ́ ṣe wọn, torí pé wọ́n consider pé wọ́n wà lórí ọ̀kadà, àná ọ̀kadà làwọn oníṣẹ́ ńlá bí máa ń lò.
Wọ́n dẹ̀ máa ń papọ̀.
Then wọ́n need kí wọ́n probe Àwọn Ebube Agu yẹn, tó bá dé pé lóòótọ́ lóòótọ́ ìmúra wọn fún wọn, wọ́n ń bọ̀ láti wedding tí ń wà tí Funny, funny enough, Ìròyìn ò gbé bóyá wọ́n search wọn àbí wọ́n search wọn kàn ní wọ́n ṣínà bolẹ̀ ni.
Wọ́n lè yẹ ara wọn wò. Wọ́n rí nǹkan ìjà olóró lára wọn.
At least lẹ́yìn tí wọ́n pa àwọn méje yẹn, wọ́n sì máa yẹ ara wọn wò. Àwọn márùn-ún tí wọ́n gbé lọ tí àárí wọn, wọ́n máa yẹra ibo lọ́gbọ̀n lọ, wọ́n ṣe yẹ ara wọn wò àbí wọ́n yẹra wọn wò. Now, nígbà tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ ni ìròyìn fi léde wípé wọ́n ti rí wọn padà. Tí ó wá jẹ́ wípé Tó bá jẹ́ wípé wọ́n rí ohun olóró lára wọn, wọn ò ní release wọn.
Múlẹ̀ dáadáa. Wọn ní release.
Wọn ò ní release wọn definitely. Gbogbo kinní yìí, ó ti fi hàn wípé àwọn Ebube Agu yẹn, wọ́n nídìí àti probe wọn fún pípa. Àmọ́ tó wá jẹ́ pé nígbà tí wọ́n wá rí wọn, ìmúra wọn ò jọ wípé wọ́n ń bọ̀ láti wedding, wọ́n yẹ ara wọn wò, wọ́n rí pé òun ló àbí ojú wọn jọ ojú ìfura. Then Àfúrásì.
Àfúrásì.
Then for the fact wípé ọ̀kadà ní àwọn oníṣẹ́ ńlá bí yẹn máa ń gùn káàkiri tó bá fẹ́ lọ ṣiṣẹ́.
Ṣe self defence ni.
Wọ́n ṣe self defence pé káwọn ibi kan tó sọ pé wọ́n gbébọn jáde, káwọn náà gbé jáde. So ìwádìí kíkún gbọ́dọ̀ wà lórí ẹ̀ láti fìdí òdodo múlẹ̀ níbẹ̀.
Yàtọ̀ sí pé tó bá ṣèwádìí yẹn ní kíkún, àwọn èèyàn ń retí láti mọ èsì ìwádìí àti pé ẹni tí a jèrè iṣẹ́ ibi tó bá ṣí wọn lórí, ìjìyà tó tọ́ ó yẹ kó wà fún. Ìta tó fẹ́ wò ní káyọ̀ pé kájà yẹ pé bóyá tòótọ́, ìgbà tó ń ṣèwádìí, wọ́n rí i pé tòótọ́ ni àwọn ará bí wọ́n ní iṣẹ́ ibi lọ́wọ́. Ìbọn tí wọ́n lò, irú ìbọn wo náà lò? Wọn ìròyìn fi tó wa létí irú ìbọn tí wọ́n lò.
Ìròyìn fi tó wa létí.
Ṣé AK-47 ni àbí ìkan tó ń pè ní machine kinní kan náà lò? A lè sọ.
Ebube Agu security outfit yìí, láti bí ọdún 2 ni wọ́n ti dá sílẹ̀, bí i 2020 ṣá ni wọ́n ti dá sílẹ̀. But I could remember pé ní last year something, bí oṣù kẹfà àbóṣù keje 2021, òun ní ẹgbẹ́ IPOB ni wọ́n sọ wípé kí wọ́n cancel Ebube Agu security outfit for the fact pé ESN, East Security Outfit Network, ó ti wà, kí wọ́n cancel ẹ̀.
Network.
And nígbà tí ESN yẹn máa jáde, àwọn governor apá ọ̀dọ̀ àwọn Ìgbò yẹn fi wípé àwọn ẹgbẹ́ IPOB ló gbé ESN yẹn kalẹ̀ láti máa fi dà lúrú.
sílẹ̀.
Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ IPOB, wọ́n sọ pé bóyá wọ́n gbé ESN yẹn kalẹ̀ fún ààbò ìlú. So àwọn náà dàbí àwọn Àmọ̀tẹ́kùn ti South West, Ebube Agu náà bí àwọn Àmọ̀tẹ́kùn òun náà ni.
Ebube Agu náà ni, ìtumọ̀ Àmọ̀tẹ́kùn náà ni,
Àmọ́ àwọn ẹni pé kí wọ́n kàn sọ wípé àwọn governor dúró bí wọ́n ṣe ṣe ìdálẹ̀ wọn, bí pé bí wọ́n fẹ́ fi tako àwọn ESN, àwọn IPOB àbí àwọn ESN. Now, alákọ̀ọ́kọ́ ni wípé nígbà tí wọ́n máa launch àwọn Ebube Agu yìí, ṣé wọ́n fún wọn ní orientation normal normal tó ẹ̀? Ṣé wọ́n fún wọn ní orientation tí wọ́n yẹ kí wọ́n fún wọn fún iṣẹ́ wọn?
Wọ́n dálẹ̀.
Because tó bá jẹ́ wípé wọ́n fún wọn ní normal orientation ni, wọn ò kọ̀ ní déédéé rí àwọn èèyàn lórí ọ̀kadà láì béèrè question, láì béèrè ọkọ̀, kọ́ lè bẹ̀rẹ̀ sí ní yìnbọn lù wọ́n. Ṣé wọ́n fún wọn ní orientation? Irú àwọn ohun ìjà wo, ohun iṣẹ́ ìbọn wo ló yẹ kí wọ́n ní dání?
Nǹkan ló yẹ kán máa ló yẹ kán ní dání?
Ìròyìn ò gbé irú ìbọn tí wọ́n fi pa àwọn people yìí, kò bójú àmọ́. So ṣé wọ́n fún wọn ní orientation tó pé? Ṣé wọ́n kọ́ iṣẹ́ dójú àmì wípé before you can shoot?
Ṣé wọ́n tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti gbé ìbọn? Nítorí gẹ́gẹ́ bí tá a ṣe ń gbọ́, Àmọ̀tẹ́kùn gan, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé ìgbésẹ̀ láti rí i pé wọ́n ró wọn lágbára láti máa lò bọ́n nìyẹn Àmọ̀tẹ́kùn.
Wọ́n ń lò bọ́n.
Gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ, èdè kan náà ni wọ́n ń sọ níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Kì í ṣe pé Yorùbá ló lọ bá wọn ṣènáwó tó gọ̀kadà, wọn fọ̀dàkadà kó wọn lọ gáràjì, tá ń padà bọ̀ nípínlẹ̀ Èkó kó tó di pọ́n ṣíná bò wọ́n. Èdè kan náà ni wọ́n jọ ń sọ. Bóyá nǹkan tó máa yìnbọn yẹn gan, ó yẹ kó máa sọ̀dẹ̀ sí wọn, kó máa ní kinní kan, kó máa fèdè wọn bára wọn sọ̀rọ̀. Wọn ní dáhùn.
Bóyá àwọn yẹn náà dẹ̀ prove stubborn nígbà tó ń béèrè question.
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ẹlẹ́mìí, ẹni tó gba ẹ̀mí tí kò lẹ́tọ̀ọ́ sí láti gbà, gbogbo wọn pátápátá, ó yẹ kán fi mú wọn dánrin.
Àmọ́.
Àmọ́ bóyá ṣẹ̀lú lẹ́yìn ṣe, bóyá ṣe ara yín ni, ọ̀rọ̀ awuyewuye ti wà láàrin ẹ̀yin méjèèjì.
Bóyá ó ní bílù ṣe ní kan ṣe táwọn ń ṣe lọ́nà tiwọn.
East Security Network ó ti tako Ebube Agu tẹ́lẹ̀ náà láàrin yín náà, láàrin ìlà oòrùn ní wàhálà ti ń ṣẹlẹ̀. Tó bá ní pé ìjọba àpapọ̀ wá ló ń kọ̀ wọn ò fààyè Ṣé wọ́n rí sọ àbọ̀ rí sọ, ọ̀rẹ́ mi?
Pé nothing like state policing.
Ṣé wọ́n rí sọ àbọ̀ rí sọ, ẹ̀yin ará lé?
Ọlọ́run ṣàánú wa o.
Ṣé wọ́n jẹ̀bi báyìí? Nítorí pé Wọ́n ń takora wọn.
Àwọn Ìgbò ń takora wọn lélẹ̀.
Wọ́n ní Yorùbá ní àti tẹsẹ̀ kan bodò.
Ọ̀ní àìtí tẹ̀sẹ̀ kan bodò, ọ̀nì gan ti ń fà tábà láti méjì bọ̀.
Ó máa gbéyàn mi pátápátá ni. A sì ń gbìyànjú pé ká gbé kinní wọnú òfin kí agbègbè kọ̀ọ̀kan Kó ní state police, àbí àdúgbò ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó ní state police, àbí agbègbè, bóyá gbogbo east o, gbogbo north o, gbogbo west o, gbogbo south south o. Nígbà tẹ́mi tí mo mọ̀jú kojú kọ́ di lọ tí n bá lọ́dọ̀ wọn, tán bá ra mi mú, kí ni mo fẹ́ fi gbára mi lẹ̀?
Àwọn Ebube Agu yẹn lè bíi vigilante ló ń ṣe rí.
Ẹ̀mí vigilante náà ni wọ́n. Tó bá yẹ pé ìbọn tó wá lò, tó bá fìdí ìbọn wá múlẹ̀ pé ìbọn báyìí náà lò, ọlọ́pàá nìkan, àwọn agbófinró nìkan náà ní ẹ̀tọ́ láti lo AK-47 àtàwọn ìbọn míì. Ó sì tàpá, ó tàpá sí òfin ìjọba láti lo ìbọn kí náà ń pè náà, ẹlẹ́tù àbí kí náà ń pè, péńpélé kan báyìí náà máa fi ń pẹran.
Òfin ìjọba. Pistol.
Kí ẹ náà fi ń pẹran nu gbó.
Èmi ò mọ̀ ìbọn tó fi ń
pọ́npọ́n bá lẹ ní ìbọn ìbílẹ̀ àbáwọn náà ṣe ń pè.
Ṣakabula.
Ṣakabula. Ẹ tó bá jẹ́ pé kì í ṣe èèyàn náà lò, ta ló fún wọn ní àṣẹ láti gbà láti lo AK-47?
Tó bá ti jẹ́ pé ìyẹn gan ni wọ́n lò, ṣé wọ́n ti lẹ́tọ̀ọ́ láti máa lò ó?
Lo Ìbọn gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́yẹ́ ká bá wọn kí wọ́n tanná wò, ká mọ ibi tó máa forí ọ̀rọ̀ ẹ̀ tó máa fi sọlẹ̀ sí, torí àwọn ọmọ tí wọ́n pa yìí, èèyàn 7, àwa ní pé nǹkan ò lọ déédéé lórílẹ̀‐èdè Nàìjíríà ojoojúmọ́.
Kó tiẹ̀ má lọ tún di ìjà ìgboro.
Òun náà ló máa dìjà gbó tó ṣe ni pé ṣé ara wọn tí tẹ́ ẹ̀ bá ṣe ìdájọ́ ìwádìí
Tó gún mọ́ lórí ẹ̀.
Tó gún àmì tó mọ́yán lórí tí ẹ̀ sì fún aráàlú lésì, ṣé rí bí ọ̀rọ̀ terrorist mi tó máa tún dìde?
Bẹ́ẹ̀ ni.
òun lélẹ̀ pẹ̀lú náà máa ní ẹ̀kọ́ bá ṣẹlẹ̀, àwọn ṣe báyìí ìjọba.
Dìde nìyẹn. Àwọn ESN yẹn náà, àwọn Igbo governors, wọ́n tag wọn as terrorist ní time kan.
Bẹ́ẹ̀ni, wọ́n tag wọn as terrorist ni.
Tó yẹ lọ fi dá Ebube Agu sílẹ̀ o láti tako ESN, Eastern Security Network.
Ṣé rí pé wọ́n ti wọ́n ti ń fi- ó ṣe ó ṣe gàté, Kò ṣe gàté.
Wọ́n ti ń takora wọn báyìí láàárín èdè kan.
Wọ́n ti rà pé wọ́n fẹ́ máa gbé ìgbésẹ̀ pé ẹnu àwọn òkò àwọn tí wọ́n bá rí i pé wọ́n pa àwọn èèyàn wọn, táwọn ò rí ojútùú sí, àwọn ò rí ìdájọ́ tó péye fún ẹni àwọn tí wọ́n gbẹ ẹ̀mí ẹ̀ náà bá ṣe kíni, wọ́n bá kóra wọn jọ, náà bá tún di terrorist síjọba lọ́rùn, sáràlú lọ́rùn. Ìjọ wo la fẹ́ bọ́ nínú ogun pé àìsótọ́?
Agbésùnmọ̀mí léni, agbésùnmọ̀mí lọ́la.
Agbésùnmọ̀mí lọ́túnla. Ìjọ wo la fẹ́ bọ́ nú ẹ̀ tá a bá dẹ̀ tètè ṣe nǹkan tó tọ́ àti tó yẹ kẹ́tọ́ mọ tó ṣẹlẹ̀? Terrorist máa tún àtàwọn orúkọ tó máa pe tiwọn báyìí àti gbọ́ banditry, ẹgbẹ́ náà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, Boko Haram náà fi bẹ̀rẹ̀ àti Màtàsẹ́nì Boko Haram.
Bíbí ni méjì ti bẹ̀rẹ̀, bíbí ni méjì ti bẹ̀rẹ̀, bóyá lè dára bẹ̀rẹ̀ sí ló ti bá bẹ̀rẹ̀ sí.
Bẹ̀rẹ̀ báyìí, a lè sọ ẹ ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ilẹ̀ Yorùbá nìkan là àti ìgbọ̀pọ́n ní àwọn kan dìde wọn láwọn kinní báyìí. Kí yẹ pé a mọ̀ ọ́ ṣe nílẹ̀ Yorùbá. Nǹkan tá a kàn wọ́n ni pé bí ara bá rọ okùn, ara rọ adìẹ o. Bára ò bá ti rokùn, ara ò lè rọ adìẹ. Orílẹ̀-èdè Nàìjíríà gbogbo àìjọ wà, àti Ìgbò àtàwùsà àti Yorùbá àtàwọn ọ̀jọ́ àti ròbọ̀, orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ wà. Tí agbègbè kan ò bá ní, tí ò bá fara rọ, nípa ọ̀rọ̀ ààbò, gbogbo ìlú ni ò fara rọ, torí wọ́n á sá wá bá wa ń bí.
Gbogbo ìlú ni ò fara rọ,
Oúnjẹ tí ò tí tó wa jẹ, ilé tí ò tí tó wa gbé, títì tí ò tí tó wa lò, á di pé kí ni?
Àjọ máa pín.
Ẹ má sọ pé the Lagos is no man's land.
A máa pín ni.
Èèyàn ló nílẹ̀ kó o. Tí ò bá ń ṣe lẹ́yìn ẹkúfẹ̀ kan gbé kẹ́ máa gbé lọ bí tẹ́ bá wà. Bí tá à ń sọ̀rọ̀ lé lórí òun ni pé ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ta ni ká dá lẹ́bi, pàápàá jùlọ tó ń ṣẹlẹ̀ yìí, tí àwọn adarí ò bá ti ṣe tó tọ́, wàhálà máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ààbò ni. Tẹ́ ẹ̀ bá ti sòótọ́ ọ̀rọ̀ lórí tó ṣẹlẹ̀.
Tẹ́ bá ti lọ ń lóru Portable máa fi ṣe campaign, irú àwọn Portable náà ló máa dàgbòrò rú.
Náà máa dàgbòrò
Ó kúkú ti sọ pé òun lòun dá 1 million boys sílẹ̀ báyìí.
Ó tún ti di ọdún náà kọ́ ọ́ pé fáńsì.
Ó láwọn ó sọ bẹ́ẹ̀ ló padà jáde sọ pé òun fans. So tẹ́yìn politician tẹ́ bá ti ń lorú wọn báyẹn, lọ́ máa dàgbò, lọ́ máa campaign fún yín, àwọn tó àwọn padà dàgbòrò rú náà ní bẹ́ẹ̀ ni.
Nǹkan tá à ń sọ ó ti yẹ̀yìn ara lé lórí ètò Ká Sálàyé lè jẹ́ ká sọ̀rọ̀ kó yẹra wa. Gbogbo tá à ń sọ bẹ́ẹ̀ láti inú ilé wa. Bọ́kọ ẹ bá wà nípò àdarí, tó bá lè bá sọ̀rọ̀, daddy wa, daddy wa, ẹ káwọ́ sẹ́yìn bá daddy yín sọ̀rọ̀ ni, ẹ pariwo síta tàbí kẹ́ ẹ kúfẹ̀ kan fílẹ̀, Ọlọ́run á bọ́ yín.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń bẹ̀rù daddy wa, daddy wa,
tó ń ṣe tí ò dáa, tẹ́lẹ̀ bá wọn sọ̀rọ̀.
Tẹ́lẹ̀ bá wọn sọ̀rọ̀.
Kò kì í ṣe daddy yín, kì í ṣe pé ẹ fẹ́ nítorí kẹ́ bímọ fún nìkan.
Then àwọn ọmọ.
Àbí kẹ́ máa dáná oúnjẹ fún à ń bá bọ̀ díẹ̀ díẹ̀ ni. Yàtọ̀ sí yẹn, nígbà tí ìyàgbọ́n olè bá bàbá sọ̀rọ̀, báwọn ọmọ ṣe fẹ́ bàbá wọn sọ̀rọ̀? Ìyẹn bẹ́ẹ̀. Tí ọkọ yín bá ṣe tí ò dáa, ẹlẹ́tọ̀ọ́ láti pariwo síta àti sọ lórí ètò ìgbà kan rí lọ́sẹ̀ tó kọjá, èmi àtọ́lá Ọlá Ọ̀nàbàjọ́ á ní pé ẹni tó bá ṣe nǹkan tí ò dáa fún ẹ, tó bá ríbi sọ̀rọ̀ sí, kàn sí wa léṣe Kaftan.
Ká bẹ́ẹ̀ pariwo ẹ̀ síta.
Ọlọ́run ràn wá lọ́wọ́. Àbẹ́gbé àwọn tá a mọ̀ tó máa bẹ́ẹ̀ ṣàtìlẹ́yìn tí ìyà yẹn á fi dópin. Ọlọ́run ràn wá lọ́wọ́, á kàn sí wọn.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rọ̀ ààbò ó ṣe pàtàkì, ó ṣe kókó bẹ́ẹ̀ láti inú ilé wa. Inú ilé wa yẹn, ẹ̀yin gangan fúnra yín, then ọmọ àtẹ̀bí, kẹ́ wá bọ́ sádùúgbò. Tẹ́ ẹ̀ bá ti mójútó, ọ̀rẹ́ mi bó ṣe jókòó, security ní ládùúgbò wọn, bóyá bá rìn gbèrègbèrè street wọn bá máa táwọ́ sí ni pé ẹ wá mi.
Kálẹ̀ béèrè, ṣé ẹ sọ àdírẹ́sì nù ni àbí ọkọ̀ ọjà yín bọ́ lójijì tẹ́ mú mi?
Abẹ́ mi dà ikó àbọ̀díkẹ́ lọ gba kí náà wà ní kọ́mọ kí lọ gbà wá.
Àròdàn.
Àròdàn, àtọ̀pọ̀ àròdàn ládùúgbò ẹ kì í sọ̀rọ̀ àwàdà, ọ̀rọ̀ tá ń ṣàlàyé kó yẹra wa.
Estate tiwa ò tiẹ̀ tóbi ju ẹ dábàdàn wọnú estate wa, ẹ lè rí ẹyẹ níta, gé all gate closed ní níbi tẹ́mi ń gbé. So irú yẹn nísìnyí, kí wọ́n á bọ̀tà lẹ́nu géètì, kí wọ́n á níyàn kókó wà dúró kó máa wò hànrànhànràn. Ẹ jẹ́ ojú alákànfi sọ́rí àpọ̀ ní estate wa dúró ká tó rí èèyàn ká má lè dá dúró.
Bẹ́ẹ̀ni. Ẹ lórí ètò lẹ́nu àlejò jù báyìí lọ́jọ́ ká máa fẹ́ lè ṣe lọ ládàpọ̀ àti sọ díẹ̀ lọ́rọ̀ fẹ́yìn ara ilé náà. Àwa náà ti kẹ́kọ̀ọ́ míì nínú táǹkà tá ń gbọ́, àwa náà ti kẹ́kọ̀ọ́ míì.
So àparapọ̀ àwọn gómìnà àwọn ti ilẹ̀ Ìgbò, kí wọ́n gbé ìgbésẹ̀ lórí Ebube Agu o. Ọ̀rọ̀ wọn ń fọ́ ní wípé àwọn kan ń jà fún ìdásẹ̀ òmìnira ilẹ̀ Ìgbò, àwọn gómìnà tó wà ń bẹ̀ wọ́n ta ẹnu mọ̀ òkò. So wọ́n ṣe ìpàdé ni wọ́n fi dá Ebube Agu sílẹ̀. Kì í tẹ̀ wá ṣọjọ́ kan gan ni wọ́n launch Ebube Agu yẹn. Oníkálukú wọn launch different days, different months ni wọ́n launch Ebube Agu yẹn ní ilẹ̀ wọn.
Bí a ṣe ṣe nílùú oòrùn, àwọn kan ṣe papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Yọ́n lè gbé gbèsè ti gbé wọnú òfin kó tó di
So kọ́ tó ṣe pọ̀ gan. So àwọn eléyìí ó different months, different days ní oníkálukú. Ọ̀tọ̀ ní ìjọ tí Abia tó lọ́jọ́, ọ̀tọ̀ níjọ́ tí Ebonyi tó lọ́jọ́. So wọ́n dẹ̀ àwọn IPOB dẹ̀ ń sọ ń gbà yẹn wípé Ebube Agu tí wọ́n gbé kalẹ̀ yìí, wàhálà ni wọ́n fẹ́ fi dá sílẹ̀ o.
Ọ̀rọ̀ wọn ti ń ṣe báyìí.
Ọ̀rọ̀ wọn ti ń ṣe báyìí.
IPOB ti di wòlíì báyìí.
Bẹ́ẹ̀ ni. So kí wọ́n wá nǹkan ṣe sí bí àwọn tún máa fún wọn ní oore tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àwọn criminal ni àwọn people yìí yìnbọn fún, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún wọn ní orientation. Tẹ́ bá tiẹ̀ máa ìdánilẹ́kọ̀ọ́, tẹ́ bá tiẹ̀ máa yìnbọn, ẹ dá wọn dúró kẹ́ ẹ interrogate wọn. Tẹ́ bá rí pé wọ́n fẹ́ gbọ́wọ́ ní kẹsẹ̀ wá gbọ́wọ́. But àwọn sọ pé àwọn people yìí wọ́n ń bọ̀ láti wedding, ìmúra wọn ṣàmájọ wípé wọ́n ń bọ̀ láti wedding. Tí ìmúra wọn ò bá jọ pé wọ́n ń bọ̀ láti wedding, kí nígbà tẹ́ yẹ̀ wọ́n wò, ṣe bá nǹkan olóró ní ara wọn? So kọ́lọ̀ ń ṣàánú àbẹ́ ẹ̀ kọ̀ọ̀kan sì dàbí pé torí wọ́n wà lórí ọ̀kadà, tẹ́lẹ̀ mọ̀ wípé ọ̀kadà náà ló common jù ní area yín. So kọ́ fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ tó bá tọ́, kọ́ dẹ̀ ṣèwádìí sí this particular case.
Gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí náà, Ọlọ́run ní jẹ́ ká ràrìn fẹsẹ̀ sí.
Àmín.
Ààbò Ọlọ́run dájú.
Àwọn ọ̀dọ́ tó dẹ̀ ń rìn ní òru, tó ń fòru rìn.
Sọ gbogbo ẹ̀ náà ní ààbò Ọlọ́run Àtọ̀dọ́ àtàyè arúgbó àtòmídán, wọn ní ìjàkùmọ̀ kérìndé ọ̀sán.
Ẹni abíire rìn ìdè òru. Ẹni abíire rìn ìdè òru, bẹ́ẹ̀ ni.
Kérìndé òru. Ìgbéyàwó tẹ̀ ṣe títí títí, fàájì tẹ̀ ṣe títí aago 12, wọ́n ti sọ̀gbéyàwó lẹ́nu, àbọ̀n sọ̀gbéyàwó lẹ́nu báyìí. Níjọ́ tí a lọ ṣe ìgbéyàwó ẹ̀gbọ́n kínní ẹ̀yẹ bọ̀dá àwọn
nǹkan báyìí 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 ló ṣe, èèyàn méje ló
pàdánù ọmọ yóò lọ ṣe kínní kan, ìtàn burúkú.
Ìyàwó àtọkọ gan ò ní lè dé ìlú yẹn.
Ìtàn burúkú ni.
Wọ́n máa sá lọ.
Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Iṣẹ́ tí wọ́n bá fún ẹ kó o ṣe, agbára tó wà lọ́wọ́ ẹ̀, ìwọ kọ́ ló lágbára o, ìwọ kọ́ ló ní agbára, Ọlọ́run ọba nìkan ló fún ní lágbára. Ayélujára báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí títí ọjọ́ Friday tàtún máa mú àkọ́tún ètò wá fún yín ní Kaftan TV Yorùbá. Ẹ ṣé púpọ̀ púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa lórí Ká Sálàyé àti Kaftan TV. Adágbére lẹ́ẹ̀kan náà lọ́wọ́ kan náà pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.